Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń wò wá. Ẹ sì tún kàbọ̀ sí orí ètò yín, ètò wa, Ó ń Gbóná Fẹlifẹli, èyí tó ń dé sí ojú ìròyìn láti ìkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ṣe àfojúsùn ayé tó rẹwà. Lórí ètò yìí náà ni a ti máa ń jíròrò lórí àwọn ọ̀rọ̀ pàtàkì èyí tí ó ń wáyé káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà. Orúkọ tèmi ò tí yí padà, èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Anúlọ́pọ̀ ọmọ Ògúnníyì. Lórí ètò yìí gẹ́gẹ́ léyìí tí a ṣe ní ọjọ́ 2 sẹ́yìn, níbẹ̀ náà ni a ti jíròrò lórí ìkéde èyí tí ó wá látọwọ́ ààrẹ ilẹ̀ Amẹ́ríkà, ìyẹn Donald Trump, nínú èyí tí ó ti lérí láti kọlu orílẹ̀-èdè wa Nàìjíríà lórí ìṣekúpani àwọn Kìrìsìtẹ́nì. Àmọ́ ní báyìí, ọ̀rọ̀ náà ti gbọ̀nà mìíràn yọ pẹ̀lú bí ilẹ̀ China ṣe kéde àtìlẹ́yìn fún orílẹ̀-èdè wa Nàìjíríà, tí ilẹ̀ náà tó sì tún ṣèkìlọ̀ fún ilẹ̀ Amẹ́ríkà láti má ṣe dá sí ọ̀rọ̀ ìṣèjọba Nàìjíríà. Kókó ọ̀rọ̀ yìí náà ni a máa gbéyẹ̀wò lórí ètò Ó ń Gbóná Fẹlifẹli fún tòní pẹ̀lú àlejò wa lẹ́ni tó ti wà níkàlẹ̀. Àmọ́ kó tó di pé wọ́n ṣàfihàn àlejò wa, jẹ́ ká lọ sí òkè lọ́hùn-ún. Nígbà tá a bá padà dé, á bẹ̀rẹ̀ ètò ọ̀hún ní pẹrẹu. Ẹ má yí kúrò níbẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Ó ń Gbóná Fẹlifẹli. Gẹ́gẹ́ bí mo ṣe sọ kó tó di pé a lọ sí òkè lọ́hùn-ún, kókó ọ̀rọ̀ tí a máa gbéyẹ̀wò lónìí náà ni ó dá lórí ìkéde ààrẹ ilẹ̀ Amẹ́ríkà yẹn Donald Trump àti àtìlẹ́yìn tí ilẹ̀ China ti kéde fún orílẹ̀-èdè wa Nàìjíríà, pẹ̀lú ìkìlọ̀ tí ilẹ̀ China ṣe fún ilẹ̀ Amẹ́ríkà láti má ṣe dá sí ọ̀rọ̀ ìṣèjọba torílẹ̀-èdè wa Nàìjíríà. Èmi àti àlejò wa ti wà níkàlẹ̀. Òdú ni wọ́n, wọn kì í ṣe àìmọ̀ fún olóko lórí ètò yìí. Orúkọ wọn náà ni Comrade Lamina Kamiludeen Ọmọtóyọ̀sí. Wọ́n jẹ́ ẹni tó máa ń pè fún ìṣọ̀kan àti àlàáfíà káàkiri ilẹ̀ yìí. Ẹ káàbọ̀ sí orí ètò lónìí.
Ẹ kúlé, olóòtú.
Ẹ bá wa káwọn ará lé.
Mo kí gbogbo ara lé wípé ẹ kúlé o. Ṣé àjíǹde ara sósì ń jẹ́, àjíǹde ara yóò máa jẹ́ o.
Ẹ ṣe àdúpẹ́. Ṣọ́kò òjèpo.
Ọkọ̀ epo náà ló jẹ, epo náà lọkọ̀ jẹ o, ó tún jẹ gáàsì.
Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ lórí ìdúkokò ààrẹ ilẹ̀ Amẹ́ríkà rẹ̀ Donald Trump, nígbà tí ẹ kọ́kọ́ gbọ́ ìròyìn nípa pé ààrẹ Donald Trump fi ìkéde náà síta, kí ni èrò tó wá sọ́kàn yín?
Nígbà tí èmi kọ́kọ́ tí mo rí ìròyìn yẹn tó jẹyọ níbi tí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà tó ti sọ wípé tọ̀ àwọn Kìrìsìtẹ́nì àwọn, because ọ̀rọ̀ tán lò nínú èdè òyìnbó ni wípé our Christians, so ó mì wípé àwọn Kìrìsìtẹ́nì àwọn, so pé àwọn ń bọ̀ láti wá ṣèkọlù sí àwọn tí wọ́n ṣèkọlù sí àwọn Kìrìsìtẹ́nì àwọn, ìyẹn lè tí wọ́n describe as bí ìpéjọpọ̀ ṣe ìkọlù sí ìjọ tàbí èèyàn, ilé ìtàn pè ní genocide, that's the genocide against the Christians in Nigeria, pé àwọn ń bọ̀. Mo wá rò pé, ah, status America ni wípé àwọn ni wọ́n jẹ́ bí leader fún gbogbo orílẹ̀-èdè, àbí the status tí everybody mọ̀ nìyẹn pé aṣíwájú fún orílẹ̀-èdè. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ilẹ̀ Amẹ́ríkà tó jẹ́ ilẹ̀ kan tó yẹ pé kò fẹ́ sí country tí Amẹ́ríkà ò tí ì ní ibi tí wọ́n ti ń gba ìrànwọ́ ní òrùpó fẹ́ wà, torí tẹ́ bá wò ó, ó fẹ́ mọ́ sí country, especially ní Áfíríkà, tí Amẹ́ríkà tó yẹ pé wọ́n mọ́ rí ìrànwọ́ kan àbí kejì ní àtibẹ̀.
Àbí pé ilẹ̀ Amẹ́ríkà ń fáwọn orílẹ̀-èdè nílẹ̀ adúláwọ̀?
Irọ́, ìyẹn nìkan kọ́ o. Amẹ́ríkà ò fún àwọn tí wọ́n ń support, Amẹ́ríkà ò fún wọn lọ́fẹ̀ẹ́ bí ó ti pé wọ́n rí nǹkan níbẹ̀ o. Reality nìyẹn o.
Ìrànwọ́ tó wá ń fún irú ilé tí wọ́n dá dúró lórílẹ̀-èdè yìí níbi oṣù kìíní àbò oṣù kejì ọdún yìí, ẹ̀wọ̀n pààrẹ Donald Trump ó ṣe àwọn ìkéde nǹkan nígbà náà tó jẹ́
ti World Health Organization.
Ti USAID.
Àbí? US.
Bẹ́ẹ̀ni.
Yes, oúnjẹ ni mò ń bọ̀ yìí. Ṣe rí Amẹ́ríkà, kí wọ́n tó lè ṣe pé àwọn fẹ́ ṣe partnership pẹ̀lú country kan tí ó fi wá débi pé àwọn náà máa ṣèrànwọ́, wọ́n ti máa rí ìrànwọ́ kan láti orílẹ̀-èdè yẹn.
Wọ́n ní àǹfààní tó ń jẹ.
Reality ni àwọn náà ti ń jẹ àǹfààní kan ní orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀. Kì í ṣe bọ́kàn sáré jí láàárọ̀ bá pé tọ́ o, a fẹ́ lọ máa support Nàìjíríà. Tí ò bá jẹ́ America as a government, á jẹ́ pé majority or some of àwọn tó jẹ́ àwọn ọmọ ìlú wọn, wọ́n ti wá sí Nàìjíríà, wọ́n ti ń fún wọn lábọ̀. Nǹkan báyìí ń lọ lámẹ́ ní Nàìjíríà o, nǹkan báyìí ń lọ ní Ghana o, nǹkan báyìí ń lọ ní Côte d'Ivoire o, nǹkan báyìí ń lọ ní Cameroon o. Sẹ́wọ̀n mi yìí pé àwọn sì ń jẹ́ fàì sọ̀rọ̀ yìí ni ó dé bẹ́ẹ̀ táwọn ẹ jẹ́ ká máa dá sí kiri, tá a máa ń dá sí àwọn ìwà náà máa rí nǹkan gbà ń bẹ̀. Àkọ́kọ́ ni bọ́ nígbà tí mi rí ròyìn yẹn, wọ́n rò pé kò yẹ kó jẹ́ pé ọ̀nà tí ìjọba Amẹ́ríkà bí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà tí ó gbé ọ̀rọ̀ ẹ̀gbà nìyẹn ni wípé àwọn Kìrìsìtẹ́nì àwọn. Tẹ́ bá wo the way and the manner tí ààrẹ Donald Trump tí ó fi sọ̀rọ̀ yẹn, tẹ́ bá lọ wo orí Twitter níbi tó ti sọ̀rọ̀ yẹn, ó kìíní yẹn ó wà discriminating. Ààrẹ Donald Trump ti rí i pé àwọn Kìrìsìtẹ́nì Amẹ́ríkà ní ti tàwọn, so àwọn mùsùlùmí, pé àwọn Kìrìsìtẹ́nì Nàìjíríà ní ti àwọn mùsùlùmí Nàìjíríà ńkọ́, àbí àwọn ẹlẹ́sìn àbáláyé Nàìjíríà ńkọ́? Ó mì pé ìjọba Amẹ́ríkà gan ò ṣe investigations débi kòókòódùn kí wọ́n tó ṣe ìkéde tí wọ́n ṣe yẹn. But torí pé tọ́ bá yẹ pé wọ́n ṣe ni, wọ́n mọ̀ wípé Nàìjíríà is a secular state. Wọ́n dẹ̀ mọ̀ wípé àwọn areas tí wọ́n ní wọ́n ti ń ṣèkọlù sí bóyá àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n sọ yìí, wọ́n mọ̀ wípé kì í ṣe pé Kìrìsìtẹ́nì nìkan ló ń gbé bẹ̀, àwọn mùsùlùmí náà wà ń bẹ̀. Tán bá ṣe investigations wọn dáadáa, ìjọba Amẹ́ríkà bí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ó mọ̀ wípé níbi tí àwọn agbésùnmọ̀mí bá ti ń ṣèkọlù sí àwọn, kódà kó jẹ́ pé Kìrìsìtẹ́nì, àwọn Christians nìkan náà ń ṣèkọlù síbẹ̀, wọ́n mọ̀ wípé kì í ṣe àwọn tó ń ṣèkọlù sí ẹnìkan, àwọn tí àwọn sọ pé ń ṣèkọlù sí ẹnìkan èmi yóò mọ̀ fara gbá níbi wàhálà yẹn, àwọn ẹlẹ́sìn mi náà mọ̀ fara gbá ń bẹ̀. So èmi fault ọ̀nà tí ààrẹ Trump, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, tó fi sọ wípé, tó fi ṣèkéde yẹn wípé àwọn Kìrìsìtẹ́nì àwọn sọ mi, so kìíní yẹn ó wà discriminating. That is one. Tó wà tẹ̀sọ́ wípé ah, ok, àwọn tí wọ́n ń ṣèkọlù sí orílẹ̀-èdè Nàìjíríà o, àwọn fẹ́ lọ bá wọn jà o, sọ mi yín, everybody máa pé genuinely, without discrimination, ó ní intention President Trump lórí nǹkan tó ló ń bọ̀ wá sí Nàìjíríà. Ní tó fa backlash, tó fa gbogbo táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀ against President Trump ní pé àwọn Kìrìsìtẹ́nì wa ní Nàìjíríà. Sọ mi, nǹkan tó fa issue nìyẹn. Ká ní President Trump kàn sọ pé à á lọ sí Nàìjíríà, ìjọba Amẹ́ríkà lọ sí Nàìjíríà o láti lọ ṣèkọlù sí àwọn Boko Haram àbáwọn bandits àbí any other insurgents tí wọ́n ń ṣèkọlù sí àwọn èèyàn ní Nàìjíríà ni, ẹ̀gbọ́n láàyè àwọn ẹ̀kọ́ ẹ̀hán arákàdébè wà láàmú ẹgbẹ́sùn àkárí bọ́ tó gbé kí ní ẹ̀ wà discriminating inú fa gbogbo awuyewuye tí à ń gbọ́ yẹn.
Ó dáa, báwo lẹ ṣe rí ìkéde àtìlẹ́yìn látọwọ́ ilẹ̀ China fún orílẹ̀-èdè wa Nàìjíríà? Báwo lẹ ṣe rí sí ìṣe àtìlẹ́yìn lótìtọ́ ni àbí ó lọ́wọ́ òṣèlú nínú?
Wà ní pé kò sí tẹ́bá wò ìjọba Trump náà, President Trump náà sọ wípé Amẹ́ríkà àti China wípé rivals làwọn. Òun ti wà ní àwọn statement tó sọ sẹ́yìn. Sọ mi gbogbo ara mọ̀ wípé issue wà láàrin China àti Amẹ́ríkà. Ó lè mọ̀ ṣe issue pé bóyá wọ́n ń bára wọn jagun kan tó ń ṣe wàhálà tó wà náà ni wípé bóyá nípa economy, pé àwọn àwòrán ti ń tó wa, wọ́n ti ń tó wa lọ, àtìfẹ́ kan tó wa, àbí wọ́n ti bá wa, àbẹ́ kan bá wa jù sẹ́ńgẹ̀t ìyẹn ó fojú hàn. But fún China láti sọ wípé àwọn ṣe àwọn wọ́n ní Amẹ́ríkà láti má ṣèkọlù sí Nàìjíríà, èmi ọ̀nà méjì lèmi fẹ́ gbé gbà yẹ̀wò, lèmi fẹ́ gbé yẹ̀wò. Àkọ́kọ́ ni wípé bóyá wọ́n kàn advice Amẹ́ríkà ní wípé tọ̀, ẹ gbọ́dọ̀ lọ ṣèkọlù sí Nàìjíríà o fún àwọn ìdí báyìí báyìí báyìí, sọ mi, àbí àwọn náà kàn wọ́n pé tọ̀ wípé àwọn àti Amẹ́ríkà àwọn ọjọ́ sí ní good time tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, pé tọ̀, tẹ́ ẹ bá lọ ṣèkọlù sí Nàìjíríà yóò di wàhálà. Èmi wá fẹ́ kí Nàìjíríà, ìjọba Nàìjíríà káwọn wá rí pé torí pé China ti sọ pé tó àwọn fẹ́ ṣe àtìlẹ́yìn fún Nàìjíríà, bí torí pé wọ́n ti warn Amẹ́ríkà kí wọ́n ṣèkọlù sí Nàìjíríà, kí Nàìjíríà náà wá pé tọ̀ àti réèyàn lẹ́yìn ìfún kí gbogbo orílẹ̀-èdè àgbáyé yòókù tó kù kí wọ́n sọ pé àwọn kọjú ìjà sí Amẹ́ríkà torí pé ló ń bọ̀ wá sí kọlù sí àwọn kan ní Nàìjíríà. Nàìjíríà ò gbọ́dọ̀ sùn débi pé àwa máa jó yàgbé ní yòdò lórí àwọn ìròyìn yẹn.
Torí wípé nǹkan àkọ́kọ́ ni pé tí Amẹ́ríkà bá gbégbèsè tán bá láwọn wá sí Nàìjíríà, àwọn kan lọ ṣèkọlù síbì kan, sọ̀rọ̀ mi, àwọn target wọn gan wọ́n lè mọ́ meet up. Ó lè ṣe àwọn tó láwọn ń bọ̀ wá láti wá ṣe, láti wá support, ó lè ṣe àwọn gan ni wọ́n padà jẹ́ casualties sí wàhálà yẹn, sọ̀rọ̀ mi yìí. Another one ni wípé ẹ tẹ̀ jẹ́ ká fi nǹkan wò ó, àwọn tí China àti other country like them nígbà ọ̀rọ̀ Ukraine àti Russia, ṣé get me, ǹjẹ́ wọ́n tiẹ̀ wá lágbára? Ǹjẹ́ wọ́n ṣe nǹkan gbogbo àdéhùn tán ṣe, ǹjẹ́ wọ́n ṣe fáwọn yẹn? Sọ mi, so kí Nàìjíríà kàn mọ́ lọ sùn jù tó ti pé China ti ní àwọn bọ̀ wá ṣe kíní kan gbá kan àwò kan, so kí Nàìjíríà mọ́ lọ sùn jù. So èmi ò tí ì rí gẹ́gẹ́ nìkan tí ó jẹ́ new. Èmi kàn fẹ́ rọ ìjọba Nàìjíríà wípé kán mọ́ sùn jù, nǹkan tó bá yẹ kán ṣe láàárín àwọn àti orílẹ̀-èdè Amẹ́ríkà, kí wọ́n ṣe ní pápápá lórí ìbéèrè tẹ́ béèrè.
Yàtọ̀ sí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mẹ́nu bà àwọn orílẹ̀-èdè mìíràn tí ó fẹ́ dàbí pé ilẹ̀ Amẹ́ríkà ń kẹnubọ̀, bó tilẹ̀ jẹ́ pé ohun tó ṣẹlẹ̀ ní àárín ilẹ̀ Russia àti ilẹ̀ Ukraine ó yàtọ̀ sí ohun tó wáyé lórílẹ̀-èdè wa Nàìjíríà báyìí. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bá ṣe mọ̀, wọ́n ti ń fi èrò wọn hàn. Ibi tá a ti rí àwọn kan tán yé wọ́n ń gbóṣùbà káre fún ààrẹ Trump lórí ìkéde yìí náà ni a ti rí àwọn tí wọn ò fara mọ́ ìkéde ọ̀hún. Ó dàbí àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó sọ pé kò yẹ kó orílẹ̀-èdè wa Nàìjíríà kí ó máa wo ọwọ́ àwọn orílẹ̀-èdè yòókù kó tó gbé ìgbésẹ̀, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ètò ààbò rẹ̀. Àmọ́ láti bí ọjọ́ mélòó díẹ̀ tí ìkéde ààrẹ Trump ti wáyé yìí, a ti máa rí pé onírúurú ìgbésẹ̀ níjọba Nàìjíríà ti ń gbé, léyìí tó mú káwọn orílẹ̀-èdè Nàìjíríà máa sọ pé tí bá ti ń sọ̀rọ̀ ètò ààbò tó mẹ́hẹ̀ fún yín láti ju ọjọ́ yìí, tó sì dàbí pé kò fẹ́ẹ̀ sí ìyàtọ̀ kan, àmọ́ ààrẹ Trump kéde, ó gbé ìkéde kalẹ̀, ó wá ń dàbí pé ẹ̀ sáré sọ̀tún sáré sósì. Kí lè rí lórí ọ̀rọ̀?
Ibi tẹ́ ẹ sọ̀rọ̀ bí ẹni ló ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sẹ́rí, àbòsí wo ni gbogbo àwọn tó ń sọ statement yẹn jáde lẹ́nu. Hypocrisy lólóyìnbó ń pè, àbòsí ni. Ṣé everybody fẹ́ sọ pé ẹ tójú bá ń dùn, ṣé tí ń dùn ẹnìyẹn náà kò mọ gbọ́ pé àwọn sójà wọ́n ń pa 20, wọ́n ń pa 30, wọ́n ń pa ogúnlọ́gọ̀, wọ́n ń pa 140 ní gbogbo bí wọ́n ń ṣèkọlù látijọ́? Ṣé wọn mọ̀ gbọ́ tí wọ́n bá tẹ̀ ní wọn rí, wọn mọ̀ gbọ́ wípé àwọn ọmọ ológun wa gan wọ́n ń kú sójú wàhálà yẹn? Ṣé ìjọba Nàìjíríà kan wàá dákẹ́ láti ìjọ ìwà láti 1998 and 1999 or so, láti 2009 tọ́rọ̀ Boko Haram ti ṣẹlẹ̀? Ṣé ọmọ Nàìjíríà fẹ́ sọ pé ìjọba Nàìjíríà ò gbìyànjú? Sẹ́rí, hypocrisy ni. Láti 2009 tọ́rọ̀ Boko Haram ti ṣẹlẹ̀, before the emergence of Boko Haram, àwọn wàhálà mi náà ń ṣẹlẹ̀, but láti 2009 tọ́rọ̀ Boko Haram ti ṣẹlẹ̀ dé àsìkò tá a wà yìí, gbogbo ìjọba tó ti ṣe sẹ́yìn ní Nàìjíríà, àwọn náà káwọ́ gbéra. Àsọdùn pé kémi náà lè bá a sọ, káwọn yẹn lè bá a gbọ́ mi, òun ni pé bóyá wọ́n káwọ́ gbéra ìgbà tí Trump wá sọ̀rọ̀ ọjọ́ òní òun ni wọ́n wá. Ó yá, ẹ jẹ́ ká ṣe kí àwọn èèyàn ṣe kán ṣe data analysis láti 2009 di tó fi di time yìí, àti Boko Haram o, àtàwọn bandits o, àti àwọn IPOB o, àti àwọn ifo àwọn Niger Deltas nígbà tí wàhálà wọn lé gbogbo ẹ̀ ẹ̀ka. Ṣé ìjọba orílẹ̀-èdè yìí, ṣé wọ́n mọ̀ gbẹ̀mí àwọn agbésùmọ̀mí? Ṣé wọ́n kàn fọwọ́ ra wọn lórí láti gbà yẹn ni? Bọ̀tọ́rọ̀ ọlá yìí pé egbèrè ọ̀tẹ̀ bá a ṣe ń pa kan onìkan mọ̀ ọdún. Ẹ jẹ́ kí n lè kàn sí àjọ wà láyé yìí ni. Of recent, nígbà tí wọ́n àwọn tígbà chief of air staff kan tí ó give order under the chief of defence staff kan wípé kí wọ́n lọ rọ̀jò àdó olóró láti òkè sí àwọn agbésùmọ̀mí, ṣé Lákúráwá kankan ní Sokoto àbí nǹkan tó lọ mi mọ̀, ṣé Sokoto náà ni tán lọ rọ̀jò wàhálà yẹn sí wọn látòkè. Ṣé ẹ mọ iye aráàlú gan tó kú? Despite pé àwọn agbésùmọ̀mí tí wọ́n target náà kú o, bọ̀ aráàlú náà fara gbá. So hypocrisy ni pé ìjọba Nàìjíríà wọn ṣe kan láti jọ láti 2009 di sí wọn wá sí kankan. Everyday lábẹ́ ń gbọ́ pé wọ́n pa 20 o, wọ́n pa 100 o, wọ́n pa even àwọn èèyàn rí ní social media. But torí pé obìnrin náà fẹ́ sọ àsọdùn ṣe ìjọba láti ìgbà ayé àwọn tó wà ń bẹ láti 2009 tó fi wá dá àsìkò wọn wá sí kankan rárá.
But ìjọba Nàìjíríà gbọ́dọ̀ gbìyànjú, wọ́n gbọ́dọ̀ sán bàǹtẹ́ wọn kó tún lé sí i, wọ́n gbọ́dọ̀ túbọ̀ láti gbìyànjú láti rí i pé àwọn ṣẹ́gun àwọn agbésùmọ̀mí yìí òun ni. Then eléyìí tẹ́ kọ́kọ́ sọ before this one wípé inú àwọn kan ń dùn, bẹ́ẹ̀ làwọn sẹ́yìn àwọn tó inú wọn ń dùn yẹn, ó ṣe mí láàánú gan. Ìfà mo rí ọmọkùnrin kan tó kọ nǹkan kan, tó post kìíní kan, mo wá mi rí ìyàwó ilé rẹ̀, mùsùlùmí ni. Ìyàwó tó fẹ́ sínú ilé, ìyàwó tó ń bímọ fún, mùsùlùmí ni ìyàwó ẹ̀. Ṣé bàbá ìyàwó rẹ̀ náà wà lára àwọn tó lọ yìnbọn sí Kìrìsìtẹ́nì? Tó mú bàbá ìyàwó ẹ̀, mo dẹ̀ mọ̀ ìyá ìyàwó ẹ̀. Ṣé bàbá ìyàwó rẹ̀ àti ìyá ìyàwó rẹ̀, ṣé wọ́n wà lára àwọn tó lọ ṣèkọlù sí àwọn chọ́ọ̀chì tó náà ṣèkọlù sí? Ẹ get mi? Àníyàwó tó fẹ́ sínú ilé, mùsùlùmí ni ọmọ yẹn, Kìrìsìtẹ́nì lòun. Mo rí tó náà ń dunnú, ó wà lára àwọn tó ń yó tán, ah, pé kìnnì kan, àwọn mùsùlùmí yẹn, àwọn kìnnì kan, àwọn Islamic terrorist, àwọn kìnnì kan. Àwọn ẹlòmíì kò mọ bí wọ́n ṣe ń lo èdè Gẹ̀ẹ́sì. There is difference nínú ká sọ pé àwọn ká lo Islamic àti Islamist. Kò yí ẹlòmíì, kò yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Even tẹ́ máa sọ̀rọ̀ nípa pé kí ni jihad, jihad gan nínú Islam gan, kì í ṣe pé kí yẹn lọ mọ, kì í ṣe pé kí yẹn lọ mọ pààyàn o. Ìgbìyànjú ni ìtumọ̀ rẹ̀. Kẹ́ni lọ wọ́ wa ìtumọ̀ jihad, ìgbìyànjú, ìgbìyànjú, struggle, pé okay, à ń struggle sójú ọ̀nà òun ni. Then sẹ́ni tẹ́nìkan bá wá ń wá tán wá ń yọ̀ pé tọ̀ ààrẹ Trump ó ń kógun bọ̀ wá síbẹ̀, ṣé àwọn mọ̀lẹ́bí tiwọn tí wọ́n jẹ́ Kìrìsìtẹ́nì níbi tí wọ́n sọ pé àwọn èèyàn ṣèkọlù sí, tí missile tán bá yìn missile láti country kan wá sí Nàìjíríà, missile yẹn ó máa dá Kìrìsìtẹ́nì mọ̀ yàtọ̀ sí mùsùlùmí, àbí? Tó bá ti ń bọ̀, akàn rí pé ẹ̀rí Kìrìsìtẹ́nì lélẹ̀, akàn kúrò, akàn lọ sọ gbá mọ́rù ni. Ẹni àwọn èèyàn pa mí. Missile ò mọ Christian yàtọ̀ sí alábàáláyé, yàtọ̀ sí mùsùlùmí. Tó bá ibi tó bá ti ní ó sọlẹ̀ sí náà ní ó sọlẹ̀ sí.
Àmọ́ lórí ọ̀rọ̀ Islamic tẹ̀ sọ yìí, ìkéde ilẹ̀ Amẹ́ríkà kì í ṣe láti pa àwọn mùsùlùmí run.
Ní téèyàn bá wà nù oko Irọ́.
Àwọn agbésùnmọ̀mí.
The way Ẹni sùn, the way tí ìjọba Amẹ́ríkà yìí sọ Irọ́.
Islam bójú.
The way tí ìjọba Amẹ́ríkà fi sọ, ó wà discriminating, gbogbo ayé ló mọ̀. Ní táwọn yẹn ń condemn nìyẹn. Tó wáyé pé ìjọba Amẹ́ríkà bá jáde pé tọ̀ àwọn tí wọ́n ń pa àwọn èèyàn ní Nàìjíríà, àwọn fẹ́ lọ kojú wọn, kò sí anybody tí ó bá wọn fa anything, bọ́ ẹ sọ pé àwọn tó ń pa àwọn Christian yìí, wàhálà àwọn mùsùlùmí náà ń kú. Ní tó fa táwọn èèyàn sẹ́rí àgbọ̀dọ̀ mọ́ justify pé bóyá Christian kú, mùsùlùmí tó kú ló pọ̀ jù kíní kan, èèyàn lè mọ́ justify. The reality is wọ́n pa Christian, wọ́n pa àwọn people yẹn, wọ́n pa Christian, and another reality pé wọ́n pa mùsùlùmí náà. Ẹ wá jẹ́ kí n sọ fún yín, tá a bá lọ wo kí ìjọba Nàìjíríà àbí ìjọba Amẹ́ríkà kí wọ́n kó àwọn committee kan jọ, kán wá sí Nàìjíríà, kán wá bẹ̀rẹ̀ láti 2009 tó fi di year yìí, kán wá bẹ̀rẹ̀ sí ní máa ṣe data analysis wọn lórí pé iye àwọn èèyàn tó ti kú, kán ṣe findings wọn tó fi di ìsìn tó mi yìí. Ẹ rí i pé inú àwọn tó kú, mùsùlùmí wà ń bẹ̀, àwọn Kìrìsìtẹ́nì wà ń bẹ̀, àwọn ẹlẹ́sìn àbáláyé wà ń bẹ̀. Even let us go to the south eastern part of this country, ìyẹn nílẹ̀ Ìgbò, IPOB ló ń gbẹ̀mí àwọn èèyàn bẹ̀ yẹn, àwọn ni wọ́n bá yẹn fa wàhálà. Tẹ́ bá lọ wo àwọn tí wọ́n dá IPOB, àwọn tí wọ́n jẹ́ IPOB, they are all Christians. The majority of people living in the south eastern part of Nigeria táwọn sọ yìí ní ilẹ̀ àwọn Igbo, Christians ni wọ́n. Recently mo rí fọ́nrán fídíò kan online, ó sọ fún ìgbìyànjú lórí tí wọ́n ń sa orí àwọn èèyàn nínú gbó báyìí tán kú. Community bíi mẹ́ta nílẹ̀ Imo, ní Imo State àti ṣé is it Imo àtàbíà àbí kò state wo òun ni wọ́n ń sa orí, sa ẹsẹ̀ àwọn èèyàn káàkiri nínú igbó. Christian àwọn yìí náà, àwọn tó pa wọn Christian ni wọ́n. Àwọn IPOB tó wà ń bẹ̀ tí wọ́n ń declare everyday, tó bá ṣe tó wọ́n á tún ṣe fídíò, wọ́n á ṣe everything, they are Christians. Káníjọba Amẹ́ríkà bá sọ pé tó à ń lọ Nàìjíríà ń sin o, so èmi bẹ́ẹ̀ nìkan tẹ́wọ̀n, èmi ò sọ wípé kí ìjọba Amẹ́ríkà má wá sí Nàìjíríà láti wá support Nàìjíríà, bọ̀ kí wọ́n má dá ọ̀rọ̀ ẹ̀sìn sílẹ̀ lẹ̀. Nílẹ̀ Yorùbá ni èmi ti wá, ní mọ̀lẹ́bí tiwa, nínú ilé wa ní agboolé láàrin ipò nílùú Òṣogbo, a ní àwa báyìí mùsùlùmí làwa, àwọn ìdíkejì wa Kírísítẹ́nì ni wọ́n. Nígbà Kírísímàsì, àjọṣe Kírísímàsì ni. Nígbà iléyà, in fact, àbúrò nìkan wà rántí, ó mọ bá wa gba àwẹ̀ Ramadan nínú ilé family kan náà ni wa o. But our great grandparents, àwọn kan choose pé àwọn fẹ́ máa ṣe Islam o, àwọn kan choose Christianity. So sẹ́wàá sọ ní pé tọ́ o, Èmi náà wà lára àwọn tó lọ pa Kìrìsìtẹ́nì, so gbogbo mùsùlùmí báyẹn àdá.
Àmọ́ lórí ọ̀rọ̀ tẹ́ sọ yìí.
Ṣé ẹ get mi? Ìjọba Amẹ́ríkà kan wá sí Nàìjíríà tó bá fẹ́ wá, kí wọ́n jọ ní àjọṣepọ̀ pẹ̀lú defence headquarters, pẹ̀lú Ministry of Defence ní Nàìjíríà. The new service chiefs, mo gbóṣùbà káre fún àwọn service chiefs wa tí wọ́n lọ, látòrí General CG Musa tó fi dórí the chief of army staff, former immediate past, the chief of air staff àti chief of naval staff. Mo gbóṣùbà káre fún wọn. Wọ́n gbìyànjú, gbogbo ayé lórí pé wọ́n gbìyànjú. Sọ mi yẹn, àwọn tó ṣẹ̀ dé yìí náà, tíjọba Amẹ́ríkà bá mọ̀ wípé àwọn fẹ́ ṣe dáadáa, kíjọba Amẹ́ríkà kọ lẹ́tà sí àwọn service chiefs wa, kán ránṣẹ́ sí Ministry of Defence ní Nàìjíríà, àbí kán ráwọn èèyàn wọn wá, kí wọ́n jọ discuss pé tó àwọn fẹ́ support Nàìjíríà, bọ̀ kán má fi ṣe ọ̀rọ̀ ẹ̀sìn. A fẹ́ support ẹ lọ síbi báyìí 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 ni àwọn èèyàn bá a ṣe sọ̀rọ̀, àwọn ọmọ Nàìjíríà tó jẹ́ sójà wà nùgbò bá a ṣe sọ̀rọ̀ lọ́wọ́ yìí.
Bẹ́ẹ̀ ṣe sọ, ìkéde ààrẹ ilẹ̀ Amẹ́ríkà yẹn, Donald Trump, yóò mú kí ìyapa kó wà
pẹ̀lú bó ṣe ṣèkéde ẹ̀
lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó dà lórí ọ̀rọ̀ orílẹ̀‐èdè kan lọ sí orílẹ̀‐èdè mìíràn láti pẹ̀tù sáwọ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé pé orílẹ̀‐èdè wa Nàìjíríà ó wà lára àwọn orílẹ̀‐èdè kan, gbogbo orílẹ̀‐èdè wa Nàìjíríà wà lára àwọn orílẹ̀‐èdè tó máa ń léwájú nínú ikọ̀ aláàbò tí wọ́n pè ní ECOMOG, tó sì máa ń pẹ̀tù sáwọ̀ láwọn orílẹ̀-èdè tí rúdurùdu bá ti ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé Liberia. Bákan náà, àwọn orílẹ̀-èdè mìíràn, ilẹ̀ Amẹ́ríkà náà máa ń lọ sáwọn orílẹ̀-èdè mìíràn láti pẹ̀tù sáwọ̀. Ìbéèrè tèmi ni wípé, ǹjẹ́ ó ní àwọn ìpalára kan tàbí òmíràn tí irú ìpẹ̀tùsáwọ̀ bẹ́ẹ̀ lè dá sílẹ̀ bó bá jẹ́ pé orílẹ̀-èdè Amẹ́ríkà ó bá ṣe irú rẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà?
Ó yàtọ̀ síra wọn. Tẹ́ bá wò ó, àwọn tẹ́ ń sọ United Nations ní United Nations òun ni wọ́n bá ṣiṣẹ́. United Nations yàtọ̀ sí Amẹ́ríkà o. Amẹ́ríkà country kan ní ààyè ara ẹ̀. Amẹ́ríkà fúnra ẹ̀ wà lára United Nations. Nàìjíríà wà lára Nigeria is a sovereignty country. Adádúró, a lè ṣe lọ́ọ̀ wa, alágbára láti ṣe òfin lọ́dọ̀ wa, alágbára láti defend ara wa, alágbára láti ṣe anything tó bá wù wá. A sí lọ́dọ̀ country káà kì í ṣe bí àwọn Puerto Rico, bí àwọn Hong Kong, bí àwọn Scotland, tó jẹ́ wípé ìjọba bóyá Amẹ́ríkà, British àbí China ni ló jẹ́ olórí fún wọn. Àwa ní sovereignty, we are sovereignty country. So ti yẹ yín, so àwa náà ní àwọn ọkọ̀ ọmọ ogun ní United Nations bí àwọn country kù sí ní. Tán bá dẹ̀ fẹ́ lọ sí country kan láti lọ support wọn bẹ̀, wọ́n máa ránṣẹ́ sí president wọn bẹ̀ àbí kí wọ́n visit bẹ̀. Tẹ́ báwo bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹni tó jẹ́ deputy secretary general of the United Nations, ọmọ Nàìjíríà ni, Amina Mohammed. Ó ti wà ń bẹ̀ láti bí ìbá bíi 5 or 6 years mi ìbá ní sí.
Mi ì sọ̀rọ̀ nípa ikọ̀ ti United Nations.
Ló ti wà bẹ̀. Èyí ni mò ń sọ yìí sẹ́, àníṣe eléyìí tẹ́ ń sọ̀rọ̀ ó yàtọ̀ síra wọn.
ECOMOG.
ECOMOG kì í ṣe Amẹ́ríkà ló ní ECOMOG. Àjọ kan náà ló dá dúró. Àwọn country pọ̀ tí wọ́n form ECOMOG yẹn. Amẹ́ríkà láti inú ara wọn ni wọ́n láwọn bọ̀ wá invade Nàìjíríà ní àwọn tí wọ́n ń ṣèkọlù sí àwọn Kírísítẹ́nì àwọn. The statement pé our Christians is the issue, kì í ṣe pé wíwá pé mọ̀sí láwọn bọ̀ wá support. Kódà Ghana bẹ́ẹ̀ lè sọ pé àwọn bọ̀ wá support Nàìjíríà, kò sí ìlẹ̀ tó burú bẹ́ẹ̀ náà. Even this Cameroon tó ń sì bára wọn fà wàhálà, wọ́n là àwọn fẹ́ support Nàìjíríà lórí wàhálà. Yes, ṣé bá a ti nígbà tó yẹ pé àwọn Chad wọ́n ti pa àwọn Boko Haram ní side sí side Maiduguri sí Sokoto ní sometimes ago, ṣe é rántí? So ó yàtọ̀ síra wọn, and àwọn ò dẹ̀ make any threat to any religion ní Nàìjíríà or to the country. Wọ́n sọ wọ́n bá Nàìjíríà, àwọn àti Minister of Defence sọ̀rọ̀ pé àwọn máa ṣe báyìí báyìí, wọ́n dẹ̀ ṣe. Kì í ṣe pé ẹ kàn sọ pé ẹ fẹ́ lọ àwọn Christian ṣé wọ́n kàn wá ní Nàìjíríà, wọ́n mọ̀ pa àwọn mùsùlùmí ní àbí kí ni ìtumọ̀?
Dà, ẹ jẹ́ lọ sókè lọ́hùn-ún. Ẹ̀yin alẹ́, ẹ jẹ́ ká dá ní dúró jẹ́. Nígbà tá a bá padà dé, a máa tẹ̀síwájú. Ẹ má yí kúrò níbẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, ètò ń gbóná fẹlifẹli náà ní òde sí ojú wọ̀nyí láti kàn ní Kaftan Television Yorùbá, Níbi tí a ti ṣe àfojúsùn ayé tó rẹwà. Èmi àti àlejò wa, Comrade Lamina Kamiludeen Ọmọtóyọ̀sí, ní àtijọ́ ń jíròrò lórí kókó ọ̀rọ̀ pàtàkì ètò ní í ṣe pẹ̀lú ìkéde àtìlẹ́yìn fún orílẹ̀-èdè wa Nàìjíríà láti ọwọ́ ilẹ̀ China, lẹ́yìn tí ilẹ̀ China sì ṣèkìlọ̀ fún ilẹ̀ Amẹ́ríkà lórí ìkéde tí ààrẹ Donald Trump tí ó fi léde pé lórí ọ̀rọ̀ ìṣekúpani àwọn Kìrìsìtẹ́nì lẹ́yìn tí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà ọ̀hún sọ pé ó wáyé ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ní èyí tí ó sì ti rí pé ilẹ̀ Amẹ́ríkà, ikọ̀ àwọn ọmọ ogun rẹ̀ yóò wá sí orílẹ̀-èdè wa Nàìjíríà láti fòpin sí ọ̀rọ̀ ọ̀hún. Èmi àti àlejò náà ni àtijọ́ ń jíròrò lórí kókó pàtàkì yìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, Comrade Kamiludeen, gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ kó tó di pé a lọ sí òkè lọ́hùn-ún lórí àwọn ìpalára tí irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ yẹ kí orílẹ̀-èdè bíi ilẹ̀ Amẹ́ríkà kí ó wá sí orílẹ̀-èdè wa Nàìjíríà, kókó àwọn ọmọ ogun ẹ̀ wá sí orílẹ̀-èdè wa Nàìjíríà, irú àwọn ìpalára wo ni ó lè wáyé látara ìgbésẹ̀ ọ̀hún?
Yes, sẹ́ẹ̀rì, kì í ṣe pé bóyá ní 100%, kì í ṣe pé bóyá pé ìpalára kan wà tó lè wáyé sọ̀rọ̀ mi yín, ṣùgbọ́n sẹ́wọ̀n pé wọ́n ní ìtọ̀sẹ̀ ló ní Ọ̀yọ́, so gbogbo nǹkan ó gbọ́dọ̀ jẹ́ létòlétò. Kì í ṣe pé bóyá bí ìjọba Amẹ́ríkà sọ wípé àwọn ń bọ̀ wá sí Nàìjíríà, ká ní bọ́sí láwọn ń bọ̀ wá sí Nàìjíríà yẹn sìn, tó wáyé pé wọ́n sọ pé láti lọ kojú àwọn agbésùmọ̀mí tí wọ́n ń gbẹ̀mí àwọn èèyàn ní Nàìjíríà ni. Mo sọ lẹ́ẹ̀kan sí, àwọn èèyàn ò ní bẹ̀rẹ̀ sí ní máa fa ọ̀rọ̀ yẹn, wọ́n ní sọ di fanfa. In fact, inú ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa dùn. But the way tí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà ṣe sọ, òun jẹ́ kó wà kìíní ẹ̀ wà discriminating. Òun ló jẹ́ káwọn yẹn máa wò pé, ah, ṣé àwa tá a wá jẹ́ mùsùlùmí Nàìjíríà, ṣé àwa kì í ṣe èèyàn Amẹ́ríkà ni? Ṣé Kìrìsìtẹ́nì nìkan ni ilẹ̀ Amẹ́ríkà ń bọ̀ wá dáàbò bò? Àbí sọ wípé àwa náà àmọ́ lùsì àwọn èèyàn sí ibi ìkọlù táwọn agbésùnmọ̀mí yìí ń ṣe? Tó wáyé pé ìjọba ilẹ̀ Amẹ́ríkà, ìsọ̀lẹ̀ ààrẹ ilẹ̀ Amẹ́ríkà, ká ní bóyá sọ ní pé tọ́ à ń lọ sí Nàìjíríà láti lọ ṣèrànlọ́wọ́ láti lè bá a ṣe kọlù sí àwọn tí wọ́n ń gbẹ̀mí àwọn èèyàn, kò sí. Kódà ìjọba gan lọ́wọ́ kan ni wọ́n welcome wọn. Kódà àwọn tó jẹ́ mùsùlùmí tí wọ́n ń sọ̀rọ̀ gan, ọwọ́ kan náà welcome wọn. Even ẹlòmíì tó jẹ́ Kìrìsìtẹ́nì gan, tó yẹ náà tó yẹ pé kò sí èèyàn tó yẹ ó máa discriminate gan, ọwọ́ kan lèyẹn máa welcome wọn. But the way tán yẹ sọ, ọ̀nà tó yẹ pé ó fẹ́ mú ìfura ọ̀rọ̀ ẹlẹ́sìn sí ẹ̀sìn sílẹ̀, òun ló fa gbogbo awuyewuye. Ká ní kì í sí ọ̀nà tí ààrẹ Trump gbà sọ̀rọ̀ yẹn, kò sí nǹkan tó bá níbi kan láwọn bọ̀ wá support Nàìjíríà, kò sí nǹkan tó bá dì mẹ́. But the statement pé àwọn lọ sí Amẹ́ríkà láti lọ sí Nàìjíríà láti lọ gbẹ̀mí àwọn tó ń pa àwọn Christians, àwọn ọ̀rọ̀ yẹn lásán òun ni ó fa issue.
Ẹ ṣe àdúpẹ́ lórí ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bá a ṣe rò pé ìṣekúpani ṣì ń wáyé láwọn agbègbè kan lórílẹ̀‐èdè yìí, pàápàá jùlọ àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Borno, Benue, Plateau, bí àwọn ibi tí ètò ààbò tó ti mẹ́ẹ̀ jùlọ gẹ́gẹ́ bí ìròyìn ti fi ìdí rẹ̀ múlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àwọn ọ̀nà wo lẹ wá lérò pé ìjọba orílẹ̀‐èdè yìí lè gbà, àbí orílẹ̀‐èdè yìí lápapọ̀ àti ìjọba àtàràlú, láti rí dájú pé a wá ojútùú sí ìṣòro yìí gan fúnra wa, dípò tí a máa wojú àwọn orílẹ̀-èdè yòókù lágbàáyé fún ìrànlọ́wọ́?
Ẹ sẹ́rí ẹ tí mo fẹ́ tún sọ ni wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà náà, wọ́n dákẹ́ látijọ́ yìí, wọ́n ń ṣiṣẹ́. Tẹ́ bá dẹ̀ mọ owó tí wọ́n ń ná sí ọ̀rọ̀ bọ́n ṣe ń bá àwọn onísùmọ̀mí ìjà. Nígbà tí chief of air staff eléyìí tán ẹsẹ̀ yẹn yìí, nígbà tó ń sọ̀rọ̀ ní National Assembly, nígbà tí wọ́n ń screen ẹ̀, máa yẹn sọ wípé missile ẹyọ kan táwọn máa ń yìn, pé táwọn bá yin ẹyọ kan, ẹyọ kan báyìí, pé ó lé ní $100,000. Ó ní káwọn yẹn lọ béèrè pé ilé táwọn ń lò, pé ẹyọ kan lé ní $100,000. Ó ní wàá fẹ́ẹ́ mọ̀ sí ijọ́ táwọn lọ sí kọlù táwọn ò ní yin missile mbẹ́ gbàgbé bá tí mass of these insurgents tí wọ́n kú yẹn. So kí ni pé ìjọba náà dákẹ́ àbí wọ́n káwọ́rọ̀? Èmi kàn fẹ́ rọ ìjọba ni wípé kí wọ́n túbà tẹ wọn sán, kẹ́ mo yẹ sọ lẹ́ẹ̀kan, kí wọ́n gbìyànjú sí i.
Then sẹ́ni tí a bá ń sọ̀rọ̀ pé bóyá àwọn agbésùnmọ̀mí, àwa tá a jẹ́ aráàlú náà, a dẹ̀ nípa láti kó. Àwọn ọba wọn nípa láti kó, bẹ́ẹ̀ ni àwọn ìjòyè wọn nípa láti kó. Ṣebí a ti rí ibi tó jẹ́ pé wọ́n ti mú àwọn kan tó jẹ́ pé olórí ìlú ni wọ́n, bí ọba, bí ìjòyè, tí wọ́n dẹ̀ mọ̀ sí bí àwọn agbésùnmọ̀mí bí wọ́n ṣe ń rìn tán fanda láàrin ìlú, jẹ́ pé àwọn gan ń ṣe ìrànlọ́wọ́ fún wọn. A ti rí, ó wà lórí ayélujára káàkiri, èèyàn tún lè Google ẹ̀ kéèyàn rí, ó ti ṣẹlẹ̀. So anybody tí ó bá ti kẹ́fí pé ẹnìkan ìrìn rẹ̀ ti ń rìn, ìrìn yẹn ò dẹ̀ mọ́tò, ìrìn yẹn dẹ̀ ti ń fa pé ká mọ gbẹ̀mí àwọn èèyàn o, ká tètè fi tó àwọn agbófinró létí. Tá a bá fi tó àwọn agbófinró létí, àbí tẹ́rù bá ń bọ̀ wá pé à tá a bá wọn lọ fi tó àwọn agbófinró pé kàńdá náà wà nínú rẹ̀ sí àwọn agbófinró, pé tá a bá lọ fi tó àwọn agbófinró létí, kúmọ̀ ìpá àwọn ni wọ́n padà wá lọ sọ fún wọn pé lágbájá ló wá sọ ọ̀rọ̀ rẹ fún wa o. A lè wá àwọn organizations tí wọn ò rọ̀gbọ̀kú lé ìjọba, tí à ń pè ní non-governmental organization, NGO, àwọn civil society organization. A lè wá wọn ká lọ bá wọn pé tọ̀, nǹkan báyìí báyìí, afẹ́kẹ́ raise alarm lórí ẹ̀. Ṣe bí àwọn ìbí wọ́n launch kínní ní sometimes ago, àwọn whistleblowers, wọ́n dẹ̀ ń ṣe sẹ́yìn. Even àwọn EFCC whistleblowers ni wọ́n fún wọn ní information jù sẹ́yìn, get me? So àwa náà gbọ́dọ̀ jẹ́ whistleblower ní àyèkáyè tí a bá wà lórí ọ̀rọ̀ insecurity ní Nàìjíríà. Bàbá jẹ́ olórí ilé ìjọsìn ni, tá a bá jẹ́ olórí ìlú ni, tá a bá jẹ́ ọmọ iléèwé ni, ọ̀ tá a bá jẹ́ olùkọ́, ọ̀ àyíká, kódà ká jẹ́ oníṣòwò, tá a bá ti kẹ́fín pé ìrìn táwọn kan rìn ó mú fura dání, ẹ jẹ́ ká tètè sí kí ni, ẹ jẹ́ ká tètè fi tó àwọn elétò ààbò tàbí àwọn ìjọba, ká tètè fi tó wọn létí.
Lórí ọ̀rọ̀ ìkéde ààrẹ Trump lẹ́ẹ̀kan sí lé, gẹ́gẹ́ bí ààrẹ Trump ṣe sọ, ó wí pé ìpànìyàn àwọn ọmọ lẹ́yìn Kristi, àwọn Kìrìsìtẹ́nì, wáyé lórílẹ̀‐èdè yìí. Ìjọba sì ní ká wò dáadáa pé àwọn àgbègbè kan tí fọ́nrán ti jáde bíi Plateau àti Benue, tí kódà fọ́nrán àlùfáà kan wà lórí, ó pọ̀ ní ojú òpó ayélujára, pàápàá jùlọ ní Twitter ètò ń jẹ́ X báyìí, léyìí tí wọ́n ti ń ṣe àkàsílẹ̀ ètò ìsìnkú ọ̀pọ̀ èèyàn tí wọ́n ṣe, tó sì jẹ́ pé gbogbo wọn Kìrìsìtẹ́nì ni wọ́n. Ká bá tún ní ká wo ọ̀rọ̀ yìí nídàkejì, àwọn agbésùnmọ̀mí tí à ń sọ yìí tó jẹ́ pé wọ́n ń ṣòro bí adán ní apá àríwá orílẹ̀-èdè yìí, ẹ̀sìn Islam náà fi ń bojú, tó sọ pé ìjà ẹ̀sìn làwọn ń ṣe kíníkan kíníkan báyìí. Àwọn tó sì jẹ́ pé ọ̀pọ̀ orílẹ̀-èdè ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló tún bẹnu àtẹ́lù bí ìjọba Nàìjíríà ó ní wọ́n ti ronúpìwàdà, àwọn ṣètò ìrònúpìwàdà fún wọn, tó sì jẹ́ pé ọ̀pọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ti ń bẹnu àtẹ́lù àwọn ìgbésẹ̀ yìí lójú òpó ayélujára. Bẹ́ẹ̀ bá tẹ ìròyìn nípa bí ẹ tẹ̀rọ̀ kan nípa ọ̀rọ̀ yìí, ẹ rí oríṣiríṣi tó gbé jáde wá. Ǹjẹ́ ẹ lérò pé àwọn ohun báyìí ló mú kí ilẹ̀ Amẹ́ríkà máa lérò pé àwọn Kìrìsìtẹ́nì nìkan ló ń faragbá nínú àwọn ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́rẹ̀ lórílẹ̀‐èdè yìí?
Tí mo fi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn pé ìjọba ilẹ̀ Amẹ́ríkà, wọ́n ṣèwádìí tí wọ́n kàn fi sọ̀rọ̀ tí wọ́n sọ. Àwọn tí wọ́n mú fọ́nrán ṣọ́ọ̀ṣì tí wọ́n ní ní Plateau àbí àwọn kan ní Plateau, àwọn tẹ́ bá lọ wo issue tó ń tẹ̀lé ṣẹlẹ̀ ní Plateau, the Plateau àti Benue, most of these things kò kí ń ṣe ọ̀rọ̀ ẹ̀sìn o. Orí móhùnmáwòrán mo ti ń sọ yìí, most of issue tó ń ṣẹlẹ̀ ní Plateau State àti Benue kò ń ṣe ọ̀rọ̀ ẹ̀sìn. Ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà àtọ̀rọ̀ òṣèlú ló ń ṣẹlẹ̀ ní àwọn ọ̀dọ́ wọn yẹn o. Wọ́n tún jà sọ́rọ̀ ọ̀lẹ̀. Tẹ́ bá tún rí, wọ́n sọ pé àwọn Fúlàní, àwọn ti darandaran, ẹ má jẹ́ kí n sọ pé Fúlàní, pé àwọn darandaran ni wọ́n á ṣèkọlù sáwọn èèyàn. Ẹ lọ síwádìí dáadáa. Ṣé kí àwọn mùsùlùmí tí àwọn pípọ̀ yẹn náà ṣèkọlù sáwọn mọ́sálásí wọn, àbí àwọn school tí wọ́n ṣèkọlù sí, ìkọlù sí pé ọmọ mùsùlùmí ló pọ̀ jù níbẹ̀, ṣé káwọn náà kọ lẹ́tà, àbí káwọn náà ṣe fọ́nrán kán mú lọ sí Saudi Arabia, àbí kán mú lọ sí Indonesia, àbí kán mú lọ sí Iran, àbí kán mú lọ sí Iraq, gbótọ́ o, àwọn Kìrìsìtẹ́nì o ìní wọ́n ń rá àwọn bíbù yẹn tí wọ́n kàn ní kán mọ́ lórúkọ láti máa fi pa wọ́n sẹ́ńgẹ̀t? Ìjọba ilẹ̀ Amẹ́ríkà ní láti ṣe findings pé kí ni the causative agent of wàhálà yẹn gangan.
Kan tó ń ṣokùnfà wàhálà.
Nǹkan wo ló ń ṣokùnfà wàhálà gangan? Sẹ́ńgẹ̀t mi?
Ìlú tẹ́gbẹ́tẹ́ bá dé tí wọ́n sọ pé ok, bí mo ṣe wà yìí, a ti rí èèyàn pásítọ̀ ní orílẹ̀-èdè yìí tó jẹ́ pígbà tó fẹ́ travel lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà, èmi ni mo ṣe okùnfà bó ṣe mọ ẹni yẹn. Àwọn ẹ̀dẹ̀ invite ẹ̀, wọ́n ṣe everything, ó gba visa, ó dé Amẹ́ríkà, ó ṣe ó preach láwọn churches. Nígbà tó ń bọ̀ wálé, ó kẹ́rù kẹ́rù bọ̀dé. In fact, kò bá mi sọ̀rọ̀ gan bí bàbá bíi 2 months after kí ẹni tó jẹ́ èèyàn tèmi tó invite ẹ̀ lọ́run tó sọ fún mi pé òun fẹ́ béèrè kankan lọ́wọ́ mi. Mo wá ní kí nìkan tó ń ṣẹlẹ̀. Ó ní bàbá ẹni báyìí ní wọ́n ọ̀rọ̀ yìí, 2016, 2017 ni mo ń sọ yìí o, 2016, 2017, between ọdún méjì yẹn, wípé nígbà tó dé Nàìjíríà pé ó bá send kí àwọn pictures àwọn pé àwọn Boko Haram lọ ju bọ́ǹbù sí church òun. Ẹ bá mi bí pé ẹbí mẹ́rẹ̀ pé bo ni church ẹ wà? Church ẹ wà nílẹ̀ Ìgbò. Ṣé Boko Haram wà nílẹ̀ Ìgbò? Nígbà tí èmi wá ní pé kò bá mi sọ yẹn, mo ní kádẹ̀ ló ṣẹlẹ̀, èmi máa rí ní orí tẹlifíṣàn, màá rí nínú ìròyìn, màá rí pé màá pè é. Mo pe arákùnrin yìí, kò mọ reason mo fi pè ó. Ó kí mi dáadáa, in fact, a sọ̀rọ̀, arẹ́rìn, èmi ò fún lára. Nígbà tí àwọn òyìnbó tó lọ rí lamẹ́ríkà tí wọ́n ṣe dáadáa fún yìí, nígbà tí wọ́n ṣe findings, wọ́n rí pé picture 2009/10, nǹkan tó ṣẹlẹ̀ ní North East àbí North West ní làwọn picture tó sẹ̀ sáwọn. So ìjọba ilẹ̀ Amẹ́ríkà ní láti ṣe kí ni wọ́n láti ṣe investigation kó wọ́n tó gbé ẹni ìgbésẹ̀. Èmi bẹ́ẹ̀ nìkan sẹ́, mo welcome wọn tó bá láwọn fẹ́ wá support Nàìjíríà bọ̀, kí wọ́n wá, kí wọ́n ní àjọṣepọ̀ tó dán mọ́rán láàrin the defence headquarters, Ministry of Defence, DSS, NIA, kí wọ́n ní àjọṣepọ̀ tó dán mọ́rán láàrin ara wọn pẹ̀lú Office of the National Security Adviser, kí wọ́n pé yes, àwọn fẹ́ gbàlejò àwọn èèyàn tí wọ́n ń bọ̀ láti wá support wọn, láti wá sí kọlù, kí ṣe pé wọ́n ṣe on religious base. Tá bá ti lè ṣe on religious base pẹ̀lú mission wọn, wọ́n kàn ṣe láti wá dá wàhálà ẹ̀sìn sílẹ̀ lẹ́ni. So wọ́n hàn ṣe genuinely. So t'Amẹ́ríkà bá fẹ́ wà níbẹ̀ nìkan, welcome Amẹ́ríkà láti wá support Nàìjíríà, but kí wọ́n má fi ṣe lọ́rọ̀ pé ọ̀rọ̀ ẹ̀sìn, torí wípé àwọn people tí wọ́n ń ṣe ẹnìkan tẹ̀wọ́n wípé tọ́ bá fẹ́ báyìí, wọ́n ní Allahu Akbar, Allahu Akbar. Mo ní these people tí wọ́n ń pe Allahu Akbar, tí wọ́n ń pa àwọn èèyàn yìí, wọ́n bá pe Allahu Akbar, Allahu Akbar is not my language. Ọmọ Yorùbá lèmi. Tó ń bá fẹ́ sọ Yorùbá ní èdè Allahu Akbar, Ọlọ́run ọba ló tóbi jùlọ ìnìtumẹ̀, Ọlọ́run ló tóbi jùlọ, that is, God is the greatest lédè àwọn Gẹ̀ẹ́sì. Sọ mi yín. So ó mì pé these people ẹ̀ lẹ́mọ̀ pé tí àwọn agbésùnmọ̀mí bá fẹ́, tó bá fẹ́ ṣe wàhálà, ok, a ti rí bá àti ẹ̀rí lójú ayé, àti ẹ̀ ti rí, ó ti ṣẹlẹ̀ gan. Wọ́n ti parade èèyàn tó yẹ pé wọ́n fẹ́ lọ pa èèyàn nínú ilé, wọ́n lọ rob èèyàn, fẹ́ tún pẹ́ nìyẹn. Ìkan nínú àwọn ọmọ ìyàrá àwọn ọmọ ìnáwó kọ́ wọ̀ ni wọ́n mú náà ní kó kanlẹ̀kùn, kó sọ òun lágbájá ni. Ó ṣílẹ̀kùn báyìí, wọ́n ṣílẹ̀kùn fọ́mọ wọn pé kinní kan, daddy kinní kan, wọ́n ṣílẹ̀kùn, wọn wọlé pẹ̀lú ẹ̀. So mi so ọ̀nà oríṣiríṣi ọ̀nà làwọn agbésùnmọ̀mí ni wọ́n lè gbà láti máa fi operate. So ìjọba èyíkéyìí, ìjọba láti orílẹ̀-èdè èyíkéyìí tó bá mọ̀ pé àwọn fẹ́ support another country, kí wọ́n mọ̀ ṣe, kí wọ́n mọ̀ jẹ́ kó wà discriminating, kí wọ́n mọ̀ dá wàhálà ẹ̀sìn ń ṣẹlẹ̀ nílẹ̀ sẹ́rí. Kódà ibi tó ń ṣẹlẹ̀ gan, mostly láwọn náà tó ti ń ṣẹlẹ̀, everybody ti mọ àyè ara ẹ̀ lẹ́nu ìjọ mẹ́rin, olùkọ́ ti mọ àyè ara ẹ̀ pé à ok, Kìrìsìtẹ́nì lèmi ò kìíní kan, olùkọ́ sẹ̀sìn ara ẹ̀. Kódà mo rí ẹnìkan ní Àbújá ìjọ pé ọmọ yẹn ọmọ Akwa Ibom ni, ó ń ta oúnjẹ lẹ́gbẹ̀ẹ́ bìkan táwọn mùsùlùmí ti máa ń kírun. Kìrìsìtẹ́nì ni o. Ọmọ yìí ló máa ń pọn omi, ó máa bá wọn pọn omi sí ike tán gbé sílẹ̀ lẹ̀. Táwọn people yẹn bá ń pray, wọ́n máa ń ṣàdúrà fún. Haúsá ló pọ̀ náà tán ń pray mẹ́. Ọlọ́run ọba ń gbọ́. Ọmọ tí mo sọ èdè bóra náà ń porúkọ ẹ̀. Ó máa ń pọn omi, tó bá ti pọn omi tó yẹ fi dáná tó, ó máa ń jí débẹ̀ ní òru tiẹ̀, ó máa ń jí débẹ̀ tó máa ń dáná, ó ló máa ń débẹ̀ bíi around 5:30. So á ti bá wọn pọn mi síbẹ̀ yẹn. So tó máa bá wọn wá máa ń ṣàdúrà fún. Christian ọmọ tá à ń sọ yìí o. Nigeria is a secular state. So mi so ẹni ìjọba tí ó bá wò pé òun fẹ́ support Nàìjíríà nípa ọ̀rọ̀ insecurities, kí wọ́n ṣe genuinely, kí wọ́n má fi ọ̀rọ̀ ẹ̀sìn àbí ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà, kí wọ́n má fi ṣe.
Ó dáa. Kí ni èrò yín lórí ìdáríjì àwọn agbésùnmọ̀mí tó ronúpìwàdà?
Èmi bí ẹnìkan, èmi ò like ẹ̀. Kì í ṣe pé nísìnyí ni ó bẹ̀rẹ̀ o. Àwọn ilé ìjọba tó wà ń ta yìí ò tí ì ṣe o. Ìjọba tó wà ń ta yìí, Wọn tí ì sọ pé àwọn dáríjì àwọn Boko Haram o tán wà ní àhámọ́ o, wọn tí ì sí.
Àwọn ìjọba tó lọ.
Bọ̀ ìjọba tó lọ ṣe. Mo dẹ̀ ti sọ nílé iṣẹ́ rédíò yẹn, mo ti nílé iṣẹ́ tẹlifíṣàn yẹn, mo ti sọ wípé èmi ò fara mọ́, èmi bí ẹnìkan mi ò fara mọ́. Kódà mi ò fara mọ́ pé wọ́n wá ní pé bàtà sí wọ́n tán o, wọ́n ní kán lọ join àwọn people yẹn, àwọn sójà. Tán bá fẹ́ rehabilitate wọn lóòótọ́, ká tẹ̀lé pé wọ́n ti ṣe, pé wọ́n ti ṣe, wọ́n ti ṣe lọ. Tán bá fẹ́ rehabilitate wọn, kán rehabilitate wọn the way tán fi rehabilitate àwọn militant Niger Delta ń gbà yẹn. Àwọn militant Niger Delta ń gbà tó fẹ́ rehabilitate wọn, different ẹni wọ́n kọ́ wọn. Ìfá nǹkan tí wọ́n ṣe fún wọn gan, bọ́n ṣe omi di pilot after sẹ́mọ̀, omi ni wọ́n di ẹni tí ó di sailor, ó di ẹni tí ó ń wa ọkọ̀ ojú omi. So wọn lè ronú débi báwọn fẹ́ gbésùmọ̀ mímọ́ láyéláyé, wọn lè ronú débẹ̀. Kódà mo mọ hòtẹ́ẹ̀ kan tó mọ ṣe training fún wọn ní South West nígbà yẹn, láwọn ti Niger Delta yẹn. So káàtì ní wọ́n ti ṣe yẹn, wọ́n ti ṣe lọ bọ̀. Àwọn míì tí wọ́n bá mọ̀ báwọn tó ti mú tó wà láhàámọ́ báyìí kíjọ, torí pé òkè sẹ́ni tó pa family ẹ̀ sínú ẹ̀fẹ́ dùn pé àwọn tó pa bàbá òun nílé kó tó mọ rí wọn láàrin ìlú ni. Kíjọba jẹ́ kí wọ́n face warrant wọn. Ẹni bá pààyàn tẹ́lẹ̀ pé jẹ́ nínú pààyàn ni kájẹ́ wọn pa ni. So mi ò fara mọ́ bí wọ́n ṣe ń tú wọn lẹ́lẹ̀. Irú àwọn tí wọ́n mú, ó dàgbọ́n ti mú lára àwọn tí wọ́n lọ sí kọlù sí ṣọ́ọ̀ṣì Ọ̀wọ̀ ní Saint Safia ní Ọ̀wọ̀. Irú àwọn tán lọ sí kọlù sí Saint Safia ní Ọ̀wọ̀ yẹn, irú wọn, wọn gbọ́dọ̀ tiẹ̀ dábàá pé àwọn fẹ́, because sáwọn mọ̀lẹ́bí tí wọ́n àwọn èèyàn wọn kú, ṣé bí wọ́n á dùn pé wọ́n dá àwọn yẹn sílẹ̀ létà ni? So mi rọ ìjọba yìí pé ìjọba yìí ò gbọ́dọ̀ gbìyànjú ẹ̀ láti sọ pé àwọn fẹ́ ṣe bí ìjọba tó lọ, páwọn fẹ́ tú àwọn pípìyàn sílẹ̀, kájẹ́ kan face warrant wọn.
Ẹ sọ ọ̀rọ̀ ìkádìí kó tó di kó máa lọ.
Yeah. Ní èrò ti tèmi, ìjọba ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, President Trump, tí ó sọ wípé òun bọ̀ wá sí Nàìjíríà láti wá ṣe kọlù sí àwọn tí wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì àwọn sẹ́rí, pé ìjọba Trump fẹ́ wá sí Nàìjíríà àbí ìjọba Amẹ́ríkà fẹ́ wá sí Nàìjíríà láti wá ṣe kọlù sí àwọn agbésùmọ̀mí, èmi ò ní issue pẹ̀lú ẹ̀. Kódà mo welcome ìjọba Amẹ́ríkà tán bá fẹ́ wá. Ṣùgbọ́n tí wọ́n bá fẹ́ wá, kí wọ́n má jẹ́ kó jẹ́ pé láti wá dá ọ̀rọ̀ ẹ̀sìn sílẹ̀. The way tí ìjọba Amẹ́ríkà, ìjọ ààrẹ Trump, bó ṣe sọ̀rọ̀ wípé àwọn tí wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì àwọn òkè, ṣé wọ́n wá ń bọ̀ wá sí Nàìjíríà láti wá máa pa àwọn mùsùlùmí ní ẹ̀yà abẹ̀yẹn ni? So tíjọba Trump bá fẹ́ wá sí Nàìjíríà láti wá dá sí wàhálà tó ṣẹlẹ̀ ní Nàìjíríà, kán wá jẹ̀ ní ó lì pé tọ̀ àwọn fẹ́ wá ṣèkọlù sí àwọn tí wọ́n ń pa àwọn èèyàn ní orílẹ̀ Nàìjíríà, because tẹ́ ẹ bá wò láti 2009 tí ọ̀rọ̀ Boko Haram ti ń ṣẹlẹ̀ tó fi di ọdún tí a wà yìí, àti ẹlẹ́sìn àbáláyé, àti ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, àti ẹlẹ́sìn Islam, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni a jọ ní àwọn èèyàn tí wọ́n ti bá lọ o. Èmi bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ọmọ mùsùlùmí lèmi. Nídìílé wa níbi tí wọ́n ti bí mi nílùú Òṣogbo, a ní mùsùlùmí, àwa tá a jẹ́ mùsùlùmí, àwọn kan Kìrìsìtẹ́nì ni wọ́n. Níbi ìdílé kan mò ń sọ yìí o, orúkọ bàbá kan là ń jẹ́ o. Báwọn great grandparents wa bọ́n ṣe gbé nìyẹn. Tẹ́ bá dẹ̀ wò náà ní àwọn north, tẹ́ bá wòrú Plateau, tẹ́ bá wòrú Benue, tẹ́ bá wò ní Plateau State, àwọn kan wà jẹ́ pé side wọn mùsùlùmí ni wọ́n, àwọn kan side wọn Christians ni wọ́n. Tẹ́ bá lọ Kaduna náà, àwọn kan mùsùlùmí ni wọ́n, àwọn kan Christians ni wọ́n, and they are from the same state, wọ́n dẹ̀ sọ language kan náà. Ṣe ń gbọ́? So ìtéyẹ̀ bá tẹ́wárí àwọn tí ó tó wá ń dùn mí ni wípé àwọn kan tí wọ́n wá ń dunnú, tí wọ́n ń yọ̀ pé ìjọba Amẹ́ríkà ń bọ̀ wá sí kọlù sáwọn mùsùlùmí, orí wọn ni ò pé. Gbogbo ẹnu mo fi sọ o, torí pé èèyàn ní mọ́ ọdún tí wọ́n bá send missile láti ibìkan láti wá sí Nàìjíríà láti wá sí kọlù, missile ò ní mọ Kìrìsìtẹ́nì yàtọ̀ sí mùsùlùmí. So mo rọ̀jọba Nàìjíríà náà, gbogbo ìgbésẹ̀ ìbáyẹn kan gbé, kí wọ́n gbé lójú ọjọ́. Mo rọ ìjọba Amẹ́ríkà kí wọ́n bá Chief of Defence Staff Nàìjíríà àti Minister for Defence àti National Security Adviser, kí wọ́n bá wọn ṣe meeting, kí wọ́n wo ojútùú àti ọ̀nà tán lè gbà láti fi support wa, kọ́ mọ̀ jẹ́ kó jẹ́ ọ̀rọ̀ lórí ẹ̀sìn. Anybody, anywhere tán bá ti ń pa àwọn èèyàn, kí wọ́n support wa lórí ẹ̀.
Ẹ ṣeun, adúpẹ́ àlejò wa, Comrade Lamina Kamiludeen Ọmọtóyọ̀sí. Ẹ̀yin alẹ́ níbí náà ni a fi àdàgbà ètò tòní rọ̀ sí. Ẹ tún pàdé wa lórí ètò yìí ní ìgbà mìíràn ní ìkànnì Kaftan Television Yorùbá náà, nígbà tí ń ṣe àfojúsùn ààyè tó rẹwà. Jẹ́ títí ìgbà mìíràn tá a máa pàdé ní èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Anúlápọ̀ ọmọ ògùn ní ìdágbére fún yín pé ká tún fìrè ayọ̀ àti ìdùnnú pàdé láṣẹ Olódùmarè. Àlàáfíà yóò jọba ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ìpàdé wa bí adùn.
Ó dìgbà kan náà.